Gbajúgbajà alágbára olóṣèlú ilẹ̀ Haúsá tó tún ní owó tabua, tó ti fi ìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, ìyún Alhaji Ali Módù Sheriff, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, èyí tí àwọn olóṣèlú tó ti ń sáré ẹ̀ kiri, tí Sẹ́nitọ̀ Ali Módù Sheriff tó ti ṣe sẹ́nitọ̀ tó ń ṣojú ìpínlẹ̀ Borno nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá tó ti ṣe rí, tó sì ti jẹ́ kó di mímọ̀. Ó ti sọ ẹni tí yóò di ààrẹ àti bí òṣèlú ọdún 2027 bí ó ṣe rí. Fún àwọn tí kò mọ̀, odidi ọdún 8 gbáko ni Sẹ́nitọ̀ Ali Módù Sheriff ní ló fi ṣe gómìnà ìpínlẹ̀ Borno. Lẹ́yìn eléyìí ló sì tún ṣe sẹ́nitọ̀, tó sì tún jẹ́ pé nínú àwọn tó rówó jù ní ilẹ̀ Haúsá, pàápàá lágbègbè North East tó ti wá, ìyẹn àwọn ìpínlẹ̀ bíi Taraba, Bauchi, Borno, Yobe àti Adamawa, ó lójú ẹni tó lówó tó ọkùnrin náà, nítorí pé ó ní àwọn aeroplane aládàáni, ìyẹn ìtàn ń pè ní private jet. Ṣá o, ó tún ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé Ali Módù Sheriff yìí gan òun ló gbé ìjọba fún Sẹ́nitọ̀ Kashim Shettima tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè lásìkò yìí, nítorí pé òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ìní Shettima tẹ́lẹ̀. Ali Módù Sheriff tó ń jẹ́ olóṣèlú tó lẹ́sẹ̀ ńlẹ̀, òun ni ó lọ mú Shettima kúrò ní ilé ìfowópamọ́, tó fà á wọnú òṣèlú, tó sì fi ṣe gómìnà ìpínlẹ̀ Borno lẹ́yìn ẹ̀. Ṣá o, nítorí ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀, ìní Ali Módù Sheriff tí kì í sábà sọ̀rọ̀ inú màá fi sọ̀rọ̀, ló sì jẹ́ káwọn ọmọ Nàìjíríà kó mọ bó ṣe ń lọ ní ilẹ̀ Haúsá àti tàwọn alágbára ilẹ̀ Haúsá tó panupọ̀ lé lórí lórí ètò ìdìbò ọdún 2027. Nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels tí Ṣeun Ọ̀kínbalóyè tí iléeṣẹ́ náà tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un, Sẹ́nitọ̀ Ali Módù Sheriff jẹ́ kó di mọ̀ pé olóṣèlú tó lẹ́nu tó sì máa ń pò òṣèlú lòun. Ó ní ní ti ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀, ó ní bẹ́nikẹ́ni yóò bá gbóòótọ́, ó ní ẹnikẹ́ni kì í bá yímíyímí dùn mí. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórí àlééfà báyìí, ó ní lòun náà ni yóò tún jáwé olúborí lẹ́ẹ̀kan sí i. Ali Módù Sheriff jẹ́ kó di mọ̀ pé nǹkan méjì péré ni ò ní jẹ́ kí Tinubu kó di ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní àkọ́kọ́, bí ò bá sí ìbò lọ́dún 2027, ó ní ní ò ní jẹ́ kí Tinubu ṣe sáà kejì, àbí kí Tinubu lòun ò lọ fún sáà kejì. Ó ní bí méjèèjì yóò bá ti ṣẹlẹ̀, tètò ìdìbò wáyé, tí Tinubu sì lòun fẹ́ ṣe sáà kejì, ó ní kò sí olóṣèlú kan tí yóò na Tinubu lásìkò ètò ìdìbò náà. Ali Módù Sheriff wá jẹ́ kó di mọ̀ pé àwọn alágbára nílẹ̀ Haúsá, àwọn ti ṣèpàdé, àwọn sì ti panupọ̀ lórí ìdìbò ọdún 2027 pé ọmọ apá gúúsù Nàìjíríà, ìyún Southern Nigeria, ló sì gbọ́dọ̀ ṣe ààrẹ, yálà Tinubu ni ò tàbẹ́ nìkan láti apá gúúsù, nítorí pé àwọn ṣẹ̀ṣẹ̀ parí ọdún 8 tàwọn ni, àwọn gúúsù náà gbọ́dọ̀ ṣe tiwọn, nítorí pé àwọn fẹ́ ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà.